Warahmatullahi ta'ala wabarakatuh. Mo kí gbogbo wa wípé a kú ọjọ́ ńlá ẹ̀ní, Ọlọ́run wa yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀ rẹ̀ ní ayé. Mo fẹ́ rọ àwọn èèyàn tí wọ́n ń send àwọn message sí mi wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dákun. Mo ń rọ̀ yín ni pé kí ẹ dákun, kí ẹ má bínú. Kì í ṣe gbogbo message pátápátá ni olúwa rẹ̀ náà yóò lè reply. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba ni pé kí ẹ má bínú gidi gan sí mi, mo bẹ̀ yín ni. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé gbogbo ẹni tí ó bá rí pé òun ní ọ̀rọ̀ tó ń fẹ́ sọ, tí ọ̀rọ̀ rẹ̀ tó bá dá lójú, tó bá ya akin, tó sì ya ọmọ Ògbómọ̀ṣọ́ tòótọ́, tí kò bá fi àbòsí sọ̀rọ̀ ara rẹ̀, a ò pé dandan ni kẹ́yìn ó fi sọ̀rọ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti fẹ́ sọ ọ̀rọ̀ tó ya akin, tó jẹ́ pé ní tòótọ́ ọmọ ọkọ ni òun, tí kì í ṣe ẹni tí ó sọ̀rọ̀ tán lónìí tí ó kárí bọnú, tó bá send rẹ̀ ní voice note sí wa, a ó play rẹ̀ fáyé káyé ó bá gbọ́. Torí ẹlòmíì máa sọ pé, "À, kí ló dé tẹ̀ fi gbé wa wá sórí live program, kíní kan kan kan, this and that," but ọ̀nà pọ̀. One of two things tá à ń ṣe. Ìjẹ́jẹ́ wa sọ́dọ̀ Ọlọ́run Ọba ni pé gbogbo nǹkan tó bá fẹ́ jẹ́ ní tí ó fa ìfàsẹ́yìn fún ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo ohun tí Ọlọ́run bá fún wa lágbára láti pé kí a lè ná lé lórí ni a ná lé lórí. Pẹ̀lú ògo Ọlọ́run, nínú àwọn àsìkò tá a ní náà là ń spare tí a fi ń ṣe àwọn nǹkan tá à ń ṣe. Kọ́lọ́run Ọba kó jẹ́ kí ààyè kó gba gbogbo wa gẹ́gẹ́ bí orúkọ ọ̀kan nínú àwọn àáfàá wa ní ìlú Ògbómọ̀ṣọ́, àwọn bàbá wa Àyégbàmí. Kọ́lọ́run Ọba kó jẹ́ káyè kó gba gbogbo wa. So a ó gbádùn ara wa tó lórí àwọn nǹkan tí ń lọ. A rí gbọ́ wípé nínú àwọn messages kan tí ẹnìkan send sí mi, wọ́n ní ohun tí ń jẹ́ ìbànújẹ́ ọkàn fáwọn jùlọ ní ìlú Ògbómọ̀ṣọ́ ni pé nítòótọ́ ẹ̀yìn odi làwọn wà, àmọ́ nǹkan tí ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ kò encourage àwọn pàápàá láti pé bí èèyàn bá tiẹ̀ sọ pé òun fẹ́ wálé láti pọ̀ fẹ́ wá ṣe nǹkan ní ilé, kò encourage àwọn. Nígbà tí odidi àpèrè Ṣọ̀ún tí ẹnìkan láti oko ibì kan tó dé tí wọ́n á ń yẹ̀yẹ́ ẹ̀, tó wá jẹ́ pé gbogbo àwọn ọmọ ìlú wọn wá káwọ́ gbéra tí wọ́n sọ nǹkan kan nípa rẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo bá online ni. Ìgbà mo bá ọ̀rọ̀ yìí ní online, mo wá decide láti pé mo fẹ́ jẹ́ kí àwọn tó text mi lórí nǹkan báyìí, mo fẹ́ sọ fún wọn pé kò rí bẹ́ẹ̀ tí ṣe rò ó. Àwọn tí wọ́n wà nílé wọn káwọ́ gbéra, ṣùgbọ́n àlàáfíà ìlú ni kálukú ń wá. Nígbà tí Ọlọ́run ti ṣe bàbá wa, ọba wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Tí Ọlọ́run ti ṣe wọ́n lóní làákàyè ẹ̀dá, Ọlọ́run wá ṣe wọ́n ní onísùúrù, abìwà pẹ̀lẹ́. Ó dami tútù sí ọkàn ọ̀pọ̀lọpọ̀ láti pé gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ káwọn ṣe. Kò lè sẹ́ni tí ń wá aburú fún ìlú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti ṣe ń sọ yìí nísìnyí, tẹ́ bá ní bó ṣe ta yín lára ni lẹ fẹ́ kí àwa tá a wà nílé náà kó ta wá lára bẹ́ẹ̀, nǹkan bàjẹ́. Ó ṣeé ṣe kó jẹ́ pé àbúrò ni, ẹ̀gbọ́n ni, ọ̀rẹ́ ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n lè bá lọ. Àwọn tẹ̀sí tán tá ń bá fa kinní yìí, wọn ò sásọ síta, wọn ò sásọ síta, wàláì, wọn ò sásọ síta. Èyí tí èèyàn bá sásọ síta, tó bá lọ sóde, yóò ní ẹni tí ó fi aṣọ sọ. Tí àì bá mọ̀ tí òjò bá fẹ́ rọ̀, ẹ dákun ẹ bá mi kà, wọn ò lásọ níta. So ìsìn ọ̀kọ́ ikú lọ̀rọ̀ wọn. À ń tí ń sọ fáwọn èèyàn wa, wọn kò yé wọn wípé èsìn ọ̀kọ́ kú ní ọ̀rọ̀ wọn. Tí kì í bá ṣe pé èèyàn bá jẹ́ ẹni tó ń hu ìwà èsìn ọ̀kọ́ kú, ìwà ìbàjẹ́ ń bẹ lára wọn gidi gan lórí gbogbo tí ó bá dà kọ́ dà. I make analysis kan pẹ̀lú brother mi kan ní èní nulẹ̀.
Àwa discover yìí pé nǹkan tó ń ṣe ìlú Ògbómọ̀ṣọ́ kò mọ ní èèyàn kan. No analysis nìkan tẹ̀ ká tẹ̀ ń ṣe. Ẹnìkan ló pè mí láti Amẹ́ríkà, àwọn àjọ ń sọ̀rọ̀ bí ọ̀rọ̀ yìí ṣe ká wọn lára tó. Àwọn àjọ make, yes, at the same time náà ká pé àjọ make analysis láàrin wa pẹ̀lú ẹni tá à ń wí. Àwa discover pé forces and that is àwọn tí ń ja Ògbómọ̀ṣọ́ lógun, ogun yẹn kò mọ lẹ́yọ̀ kan. Kálukú kan lọ rí sáré, wọ́n lọ rí gọ́ sí abẹ́ ọ̀rọ̀ Yunusa ni. But torí pé Ṣínà Èṣù ni orúkọ tó ti ń jẹ́ láti ibi tó ti ń bọ̀, so ó lẹ́mìí ẹ̀. Torí one of these days how to play rẹ̀ tẹ́ gbọ́ lọ́dọ̀ wa directly ní àwọn voice note tí n ti ń sọ fún wa l'Ógbómọ̀ṣọ́ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé wàhálà rọ̀ òun lọ́rùn o, wàhálà rọ̀ òun lọ́rùn o, kẹ́nìkan mọ́ rò pé kíní kẹ́nìkan rò pé wọ́n halẹ̀ mọ́ òun. Ṣé wọ́n gbébọn rí ni? Ẹni tí ò gbébọn rí, òun fi hàn yín pé wàhálà rọ̀ òun lọ́rùn. So but òun kọ́ ni wàhálà rọ̀ lọ́rùn, àwọn tán náwó lé lórí ni wàhálà rọ̀ lọ́rùn. Torí tí kìí bá ṣe pé títa àwọn tó náwó lé lórí, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń bínú láti ẹ̀yìn odi yẹn, wàláì tàláì, àwọn èèyàn ò ti jíṣẹ́ kọjá bẹ́ẹ̀ ṣe gbà lérò. But at the same time, if care is not taken, nǹkan tó lè bà wá lórúkọ jẹ́ ni. Alókọ aníbi, a sì gbọ́dọ̀ ṣọ́ra. Ẹ jẹ́ kí n fún yín ní illustration kìíní kẹyọ̀ kan ṣoṣo. Ṣé Yunusa, ṣé torí pé kọ́ lọ́mọ kírun kó ṣe kínní kó lè bá àríbi maintain mọ́sálásí ní nǹkan tá à ń sọ? Pẹ̀lú àwọn tẹ́rí tí ń kó kiri tó wà nínú mọ́sálásí wọn, láìtàláì kò gba àwọn táwọn àwọn ògbóǹtarìgì nínú àwọn ọmọ ìlú tán ní ẹ̀mí akin, kò gbà wọ́n ní wákàtí kan láti wọnú mọ́sálásí yẹn láti lu Yunusa bàjẹ́. Nígbà tí wọ́n bá wá lù tán, oṣù 3 kò ní gbádùn ara rẹ̀ dípò pé yóò sọ pé òun fẹ́ wá kírun. Níta wá fẹ́ ṣe ní mọ́sálásí láàrin oṣù 3 sí òun ní ṣe. Gbogbo ń ta la fẹ́ wú, gbogbo bí ta ni wọ́n ṣe nǹkan sí nǹkan kan tí wọ́n bá fẹ́ ṣe láàrin ìgbà náà sí òun ní ṣe. Yóò ṣe òun gan kò ní gbádùn ara rẹ̀, àwọn tọ̀hún náà mórí bọnú ni. But ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, à ń bẹ̀rù alájá lọ́rọ̀ wọn. Ajá wa ṣe bóun là ń bẹ̀rù, à ń tijú wọn, ṣùgbọ́n wọn ò tijú ara wọn. Ìbàjẹ́ tiwa ni wọ́n ń wá, ìbàlórúkọ jẹ́ ni wọ́n ń wá, torúkọ tí wọ́n sì ti bàjẹ́. Wàláhì azim summa billahi la ilaha illa huwa. Ojo nìyí. Tẹ́ ẹ bá sojo, tí wọ́n bá bí yín dá, tẹ́ ẹ bá máa hu ọmọ àlè lábẹ́nú, ẹ jáde pẹ̀lú bẹ́ẹ̀ ti ṣe ń ṣe kẹ́ pé èmi ni mo ti lẹ́yìn, èmi ni mo mówó jáde, èmi ni mo ṣe báyìí, èmi ni mo ṣe, èmi mo ní kò gbọdọ̀ lọ, èmi ni mo fẹ́ ṣe bẹ́ẹ̀, èmi ni mo fẹ́. Àwa ń jáde, àwa ń sọ fún wa pé àwa ń fẹ́ kó lọ, yóò sì lọ. Èmi ń jáde, mo ń sọ pé Yunusa lọ. Reason ni pé confirmed, mo tọwọ́ bọ̀wé, mo ní Yunusa lọ lawfully, kò ní lọ forcefully. Mo máa tẹnu mọ́ kí ní ẹ̀ ń gbogbo gbà. Ẹ̀yin lẹ kọ́ wa débẹ̀. Yunu èmi lórí ibi tí mo gbẹ́sẹ̀ lé láti gbà mo ti bẹ̀rẹ̀ náà, mo bẹ̀rẹ̀ Yunusa yọ lọ torí pé kí ìlú Ògbómọ̀ṣọ́ kó lè bá àròjù, kó lè bá ráyè. Tí wọ́n bá bí yín da, tí wọ́n bá bí yín da, tí wọ́n bá bí yín da, ẹ gbé kámẹ́rà sójú. Kìí ṣe àwọn ọmọ tẹ́ ẹ̀ rán níṣẹ́, mi ò ráyè tí wọ́n, mo ò lè distract mi. Àwọn ọmọ tẹ́ ẹ̀ ntí ó lé wọn wọlé tí ń ṣiṣẹ́ lọ́wọ́. Wàláì, ọmọdé búròkò ni, ó bojú ẹ̀yìn ni. Èmi ò ráyè tí wọn. You can't distract me. Ojú tì yín lẹ́nu ìjẹ́jọ́ sísìnyìí. Mo láwọn tape níbẹ̀ nílẹ̀ tí mi ò tí release. Bọ́ bá ti ṣe wá ní mo bá ti ronú Ògbómọ̀ṣọ́ báyìí, bó ti ṣe rí báyìí, orí mi ó tún crack ni. Kí ló dé? Kí ló Ògbómọ̀ṣọ́ ṣe fún yín? Ah, ìlú Ògbómọ̀ṣọ́ káàkiri àgbáyé tó pé báwọn èèyàn ṣe máa ń respect wa, tó máa ń regard wa, ọmọ rádaràdà kẹsì wa sọdún yìí dídàkudà fún ọlọmọ lọ lẹ́ẹ̀kan náà. Heritage wọn lè fẹ́ bà heritage wa jẹ́, ó sì fẹ́ borúkọ dáadáa Ògbómọ̀ṣọ́ jẹ́.
Àwọn ọmọ àlè náà sì tún kún lọ́wọ́. Lẹ́yìn tape tí mo sọ̀rọ̀ lọ yìí, ẹ ó gbọ́ nǹkan tó sọ fáwọn ààrẹ mùsùlùmí, ẹ gbọ́rọ̀ burúkú tó sọ fún wọn. Àmọ́ lẹ́yìn ọ̀rọ̀ burúkú yẹn, ẹ tún gbọ́ tape kan tó sọ tó ń fún wa ní mọ̀ràn pé ẹ jẹ́ kí ẹrú kó lọ. Tó gbogbo ẹni tó bá ń ṣoore fún tí ó bá mọ̀ọ́re, ẹrú ni, ẹrú ọkàn rẹ̀ ní ọkàn rẹ̀ ò rán níṣẹ́ gidi. I don't know. Ṣé irú àwọn tó fẹ́ jẹ godfathers, tó fẹ́ jẹ godfathers kalẹ̀ lé wa lórí òṣèlú nìyí, dictators. We are waiting to see tí wọ́n bá bí yín dáa, ẹ jáde confidently kẹ́ mọ̀ pé candidate yìí ẹ fẹ́ kó lọ fún councillor àbí candidate ẹ fẹ́ kó lọ sí chairman l'Ógbómọ̀ṣọ́. Tó bá wọlé, kẹ́ pè mí lọ́mọ àlè. Antecedents ni ó show now, kò ní níjà nínú. Kìí ṣe torí eléyìí tó lọ rè dìbò fún chairman, tẹ́nìkan máa lọ sí local government. Mo ti gba record, mo ti ní tape yẹn lọ́wọ́. Tẹ́nìkan lọ sílé record tó lọ rè ká chairman mọ́nú ọ́fíìsì pé jáde, ìwọ kọ́ ni wọ́n dìbò fún. No, not this time around. Ògbómọ̀ṣọ́ ti gbọ́n. Sùúrù tá a ṣe, a ti ṣe sùúrù débi kan. Ẹ má rò pé there is just silent everywhere. No, there is no silent. Wàláì tàláì, kìí ṣe silent, torí nígbà tí kíní ẹ bá burst tán, ìdílé tó dá kíní ilẹ̀, wàláì tàláì, wọ́n fi wọ́n pìtàn l'Ógbómọ̀ṣọ́, wọ́n àlùjáde kúrò nílùú ni. Ẹ rò pé kò lè ṣẹlẹ̀ ni? No, ẹ rò pé kò lè ṣẹlẹ̀ ni? Revolution ni ẹ ń kọ́ wa ni. No, ṣe rí èmi personally, ẹ ò kọ́ èmi o, ẹ ń ró mi sí mọ́ ni o. N tí mo ti mọ̀ ni n tí ẹ lè ṣe fún gbogbo orú yín, wàláì tàláì, ń bẹ lọ́wọ́ mi. Ṣe kó wọn sọ kíní kan tipẹ́tipẹ́, gbogbo tẹ́rí tẹ́ kan fi ń tẹ́ kan, gbogbo yín tẹ́ lọ rí gang up lórí Ògbómọ̀ṣọ́ lórí gbogbo tẹ́rí tẹ́ kan fi ń terrorize wa lórí tẹ́ǹtẹ́ yín ni pé owó ni àwọn elébi náà lè mọ fún lówó náà lè mọ bẹ̀. Àwọn elébi tí wọ́n ti gbàgbé ọ̀la wọn ilẹ̀ lè mọ fún lówó náà lè mọ bẹ̀, tí wọ́n padà sunkún, tí wọ́n padà sun ẹkún, wọn ò ní rẹ́ni rẹ̀ wọ́n. Àwọn ẹlẹ́lẹ́ máa bẹ̀ nírú iṣẹ́ gbé torutoru. Not somebody like me. You can't buy my conscience, you can never. Ẹ ò lè ríra ẹ. No, in fact, tí ẹ má wọn idiots tán tẹ̀lé kálẹ̀ káàkiri, tán kó tán tẹ̀lé kálẹ̀ kẹ́, ṣé ọpọlọ gbogbo wọn ní ìsìn kò tí tó ṣí kó tí wọ́n pé lọ́ba níkà Zubair Muhammed Taofik ilẹ̀ mú wálẹ̀tì àtowó àtọlá àtagbára àti ipò gbogbo ẹ̀ ni wọ́n lò lórí lọ́ba níkà. Ṣé ọ̀yin nǹkan ò tí tó fún yín kẹ́ believe pé Ọlọ́run ló ń rán mi níṣẹ́ tí mò ń jẹ? Ọlọ́run tó sì rán mi níṣẹ́ tí mò ń jẹ yóò ṣe yálà yáyà fún yín, torí awí fún yín ẹlẹ́ẹ̀ni gbọ́. Wòye ìjẹjọ́ ní ìsẹ̀ celebrate pé gbé bàbá mi lọ sí mosque, kò ní lè sọ̀rọ̀ mọ́. Instead, ó trigger mi ni. Àwọn èèyàn máa ń pè mí, dákun má bínú, lọ ṣe sùúrù, ọmọ nǹkan báyìí mọ̀ nídìílé wọn mọ̀ ṣe nǹkan báyìí mọ̀ mọ̀ ní nǹkan báyìí mọ̀ mọ̀ ní. Mo tó ráwọn èèyàn tó ń pè mí látàbẹ́kúta. Láàrin time yẹn ni mo rí fídíò tí báwo ẹ ẹ ẹ àáfàá mi, ọ̀gá mi, ọ̀kan lọ́mọ tí wọ́n ṣe jáde. Ó kú lọ́kàn mi gidi gan, ó fi mí lẹ́yà balẹ̀ gidi gan. In any court of law, that video is one of the videos I needed to prove pé Yunus òkè sọmọ Ògbómọ̀ṣọ́. Ebi Yorùbá ni wá. Ẹ wo presentation ọ̀rọ̀ yẹn náà. Kìí ṣe pé wọ́n fi indict ẹ̀. No, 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 no. Ọ̀kan lọ́mọ sọ bó ti ṣe rí ni. Wọ́n tún àwọn kan tún fún mi ní fídíò ibi àwọn òkú kan tó lọ rẹ̀ ṣe, wọ́n tún send ẹ̀ sí mi, irú rapport, relationship tó wà láàrin wọn pẹ̀lú àwọn èèyàn tó jọ wà, àwọn tó lọ rè gbégbé kúgbé tó fẹ́ gbé wá sógbómọ̀ṣọ́ tó rí wọn tó bọ́ǹbù rí wọn dànù, tó ń dìbànújẹ́ fún wọn. That is the truth of the matter. That is the utmost truth of the matter. Èyí tí ìfẹ́ dwell nínú ọ̀rọ̀ yìí, mò ń kó jọ ná ní nǹkan tán plan fún wa láti Ìwó. Ẹ̀yin èèyàn, ẹ má wo níwò wípé wọ́n ń ṣe kinní yìí against Ògbómọ̀ṣọ́.
Against ilẹ̀ Yorùbá generally ni. Bọ́dà mi Sokoti, nínú TV station wọn, channel wọn, wọ́n ti tẹnumọ́, tẹnumọ́, tẹnumọ́ lórúkọ bólúwo ṣe ta ilẹ̀ wọn fáwọn Fúlàní. We never take it serious. Don't look at my own channel, try to see his own channel too. Gbogbo ẹ̀yin tó sì ń fi fídíò tán ti ṣe sẹ́yìn tán fi ń ru yín lójú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, I am not good in saying this, but this time around I think I will have to. Ẹ dákun, láti lè mọ̀ pé a ti counter àwọn nǹkan tó ti sọ sẹ́yìn, just press the subscription button for notification lórí channel wa, Ìmọ́lẹ̀ Online TV. Just press the subscription button. Gbogbo ń tá a ti ṣe kọjá, ẹ ní access gbogbo rẹ̀, kẹ́ lórí mọ́ wo lọ́kọ̀ọ̀kan. Àwọn title yẹn gan is enough fún yín láti pé kẹ́ lè mọ̀ wò, kẹ́ lè bá gbọ́ nǹkan tá a ti sọ síwájú, torí àwọn kan ṣẹ̀ṣẹ̀ join wa ní nǹkan bí oṣù kan ni, so perspective kìíní yẹn kò hàn sí wọn dáadáa. Òmí nínú àwọn mùsùlùmí gan tó hàn sí wọn pé kí ló dènà ẹṣẹlẹ̀ aláwọ̀ kí mú Christian kọ́ dẹ̀dẹ̀ kọ́ fẹ́ mọ́ bàlújẹ́, ẹ ò dẹ̀ sọ̀rọ̀ ẹ à ń tí ń follow yín láti kan bí 2 months ago. I was surprised. 2 months ago? This is something that has been there for a year, for almost getting to 3 years. But at that time we are on WhatsApp. Èébú tí wọ́n ń bú wa lórí WhatsApp, tẹ́ pé láti bí WhatsApp náà ti ń ẹ fọlọ́pàá gbé wọn, ẹ fi kíní gbé wọn lóye. Okay, if that is the case, àwa náà ní channel, ẹ jẹ́ ká jọ lórí pàdé lórí channel ní la fi jọ pàdé lórí YouTube channel Ìmọ́lẹ̀ Online TV. Ìmọ́lẹ̀ lódìdí ni, Ìmọ́lẹ̀ Online TV lódìdí ni. Just press the subscription, yóò mọ̀ ṣó yín. Àwọn tó bá tún nírú the same mind nípa Ògbómọ̀ṣọ́, allow them to subscribe, kàn wò ó, send it to them. Make sure we just do it. Ẹ jẹ́ ká ṣe kínní yìí in the way of let me just put it this way, Jehovah Witnesses ways of preaching. One, two, three, four people, ìwọ náà gbà, ìwọ náà gbà, bí multi level marketing. Ẹ send ẹ sí ìwọ náà, ìwọ náà gbọ́ wò, gbọ́ nǹkan tí mo gbọ́, ìwọ náà rí nǹkan tí mo rí. Somebody show me something this morning lórí kínní. I was highly impressed from UK that the channel, this channel, àwọn máa ń wò lórí TV ni. So àwọn jọ péríjọ làwọn jọ wò with other àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ mi, làwọn jọ wò, wọ́n gbé sórí TV ńlá ni wọ́n jọ ń wò. Wọ́n screen, wọ́n ya fọ́tò kíní yẹn báyìí tán, send ẹ̀ sí mi tí mo rí. I think it should be on this the phone I'm using now. Mi ò bá jù sí wa ń bí kárí. But what I'm trying to let us know ni pé ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ nǹkan tí ń lọ, ó dẹ̀ jẹ́ ká máa bínú sí àwọn tó wà nílé. So like I said, fún àwọn tó ń sọ wípé bóyá àwọn tó wà nílé, àwọn ò ráǹfààní wọn, wọ́n kàn wà nílé, wọ́n á jẹ́ káwọn èèyàn kan máa tẹ ojú kábíyèsí mọ́lẹ̀. Ojú kábíyèsí tí wọ́n ń fi wípé wọ́n ń tẹ̀ mọ́lẹ̀ yẹn, ìsọ tí wọ́n fi ń sọ ni wípé wọ́n ń tẹ ojú kábíyèsí mọ́lẹ̀, wípé èyí tí ń jẹ́ nǹkan tí ń jẹ́ ìbànújẹ́ ọkàn fáwọn jùlọ ni pé àwọn èèyàn wò pé bóyá wọ́n ń challenge kábíyèsí as a Christian, pé wọn ò bá ti máa jẹ́ kí wọ́n máa attack kábíyèsí as a Christian. As a Christian tá à ń wò yún ní fi jẹ́ kó máa jẹ́ problem fún wa. Ká lọ máa mọ̀ pé gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe lórí kábíyèsí, stool Ògbómọ̀ṣọ́ ni wọ́n ń bàjẹ́. That is, apèrè Ògbómọ̀ṣọ́ náà ń fojú di. Tírú àwọn ọmọ kan bá fi lè nàró síwájú kábíyèsí tí wọn ò lè kọ́mọ̀ tiẹ̀ sí pé wọ́n jẹ́ ọba, kọjá ordinary somebody like me, you have somebody that they are mostly, all of them ní kábíyèsí fẹ́ bí lọ́mọ tàbí ni wọ́n wà nípò ẹ̀gbọ́n fún wọn. Ẹni tó jágbàlagbà nínú wọn gan náà tún dé fúnra ara rẹ̀ pé no common sense, ó ní wọ́n rán àwọn níṣẹ́ ni, àwọn sì lọ lè jíṣẹ́ fáwọn tó rán àwọn níṣẹ́. So what I'm saying in the essence ni pé kíru wọn kọ́ mọ́ lè sínú ká ẹ káàárọ̀ dèpòdépò pé wọ́n tẹ̀ wá pé wọ́n á respect stool yẹn láti sọ pé kábíyèsí o. Irú kí lásán Ògbómọ̀ṣọ́ dà? Ìgbà tí wọ́n á ṣe tẹ́tẹ́ wá fẹ́ mọ bí èbú wá jẹ́ pé àwọn ọmọ tí èso ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn ni wọ́n ń gbé máìkì lé lórí lẹ́nu pé kán mọ béèbú, kán mọ sọ̀rọ̀. Kábíyèsí ẹ̀ ń dà wá láàmú níbo síbo, láti bo síbo. Ìyẹn dé, ó mú gbogbo, ó mú ogun rẹ̀, ó ná sórí ìlú.
Omi tí ó sì ń lu for numbers of years. Nígbà míì gan, wọn tí ì bí mi nínú àwọn tó gbé microphone sọ́wọ́ yẹn tó mi Ògbómọ̀ṣọ́ ò ti yọ mọ́. Ẹ wá lọ bá wa ṣe títì, ẹ wá lọ bá wa ṣe kíní, ẹ wá lọ struggling. Gbogbo mọ̀ṣọ́ ṣe dàgbà, wọn ni wọ́n ń dà wọn láàmú. Ìdààmú náà ni ó sì bá wọn kú. Ẹni tó bá fìrì pé kábíyèsí máa ń dà wọn láàmú, yóò padà dààmú kú ni. While I was pondering on nǹkan tí àwọn akíní ẹ̀ tẹ́mi pẹ̀lú wọn jọ sọ ní àárọ̀ yìí tó fẹ́ mọ jẹ́ bíi ó tẹ̀mí lẹ́mìí díẹ̀, ẹ̀yin náà ẹ̀kàn tí ẹ̀ wá ń lé ní kí ni nǹkan tí ń ṣẹlẹ̀ pẹ̀lú stool Ògbómọ̀ṣọ́ tó jẹ́ pé wọ́n kàn wá ń yẹ̀yẹ́ kábíyèsí, tó kọ́ pé òkè ẹ̀yin tẹ̀ ń wo níwo pé Kírísítẹ́nì wọ́n ń bá jà, ẹ̀yin ò wo níwo wípé àpèrè Ògbómọ̀ṣọ́ ni wọ́n ń condemn ni. God so good. Bí mo gbé tí ń sọ, brother mi bá ní òun rí publication kan, ló bá fún mi publication yẹn, ń bá wò publication yẹn náà ló wà lọ́wọ́ mi yìí. N tó trigger mi láti wá sórí channel ni láti fẹ́ sọ̀rọ̀ nìyẹn nípa Ògbómọ̀ṣọ́ parapọ̀ disassociate self from alleged attack on Ọba Ghandi. Ògbómọ̀ṣọ́ parapọ̀, wọ́n ní pàápàá ẹ mọ́ kó àwọn mọ́ àwọn tó lòdì sí kábíyèsí. Àwọn ò sínú ẹni tó lòdì sí kábíyèsí, àwọn ò sì sínú ẹni tó lòdì sí àpèrè ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn tó ṣe tí wọ́n ṣe, wọ́n ṣe lórí ara wọn ni. Àwọn tí wọ́n ṣe, wọ́n ṣe lórí títara wọn ni, ọkàn títara wọn ni wọ́n ṣe sí. Kìí ṣe pé bọ́yá Ògbómọ̀ṣọ́ parapọ̀ ló rán wọn níṣẹ́. Ògbómọ̀ṣọ́ parapọ̀ sì lọ́wọ́ sí gbogbo ẹni tẹ́ bá sì bá lábẹ́ kínní yìí pátápátá. Ó yẹ kémi pẹ̀lú yín kájọ mọ̀ wípé kò jẹ́ jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ gidi, torí yóò fẹ́ gbìyànjú láti pé kóun fi ìtàn gidi kalẹ̀. So nídìí èyí, wọ́n wá tún wá ń kìlọ̀ fún gbogbo àwọn tó bá tún ń hurú ìwà tó bá jọmọ́ sí bẹ́ẹ̀ pé kán lọ rí sọ ara wọn, pé inú àwọn ò lè ever dùn sí gbogbo àwọn tó máa ń hurú ìwà bẹ́ẹ̀. Bákan náà, wọ́n tún wá fi ń tó Ògbómọ̀ṣọ́, wọ́n tún fi ń tó gbogbo Ògbómọ̀ṣọ́ létí, àti tó wà nílẹ̀ àti tó wà lóko, wípé carnival tí wọ́n fẹ́ ṣe, gbogbo nǹkan tọ́lọ́run bá fún wa lágbára láti pé ká fi kópa níbẹ̀, láti pé ká rí pé kó kẹsẹ̀ járí, kí àwọn tó wà lẹ́yìn odi kan wálé, ká lè bá àjọ rí gbẹjọ àjọ sọpọ̀ lórí ìdàgbàsókè ìlú. And it's so wonderful. It's going to fall within the period tó jẹ́ pé Ògbómọ̀ṣọ́ parapọ̀ náà, AGM meeting wọn, end of year meeting tán máa ń ṣe lọ́dọọdún, probably wọ́n lè inculcate sínú nǹkan tó bá fẹ́ ṣe nínú meeting wọn tán máa ń ṣe. Bọ́yá Ọlọ́run lè fi eléyìí náà kó yí àwọn perspective àwọn Ògbómọ̀ṣọ́ parapọ̀ padà, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ by now. Nítòótọ́, táwa ní ká sòtọ̀rọ̀ fúnra wa, the silence is too much. The silence is damn too much. Tán fi ń tẹ ojú àpèrè Ògbómọ̀ṣọ́, tán fi ń tẹ mọ́lẹ̀ pẹ̀lú fẹ́nu, táwọn fi ń gbìyànjú láti pé kán dá ìjà ẹ̀sìn kalẹ̀ fún wa. Mo rọ̀ wá, ẹ dákun. Ògbómọ̀ṣọ́ parapọ̀ sọ pé kò sí ọwọ́ àwọn pàápàá nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Àrífín ńlá ni pẹ̀lú gbogbo nǹkan tí Yunusa tó ń ṣe nílùú Ògbómọ̀ṣọ́. Kí nìyẹn ti yẹ̀yẹ́ ìlú púpọ̀ jù, débi pé mo tún tẹnu mọ́ ni pé Yunusa ò lága àjókòó l'Ògbómọ̀ṣọ́. No, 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 no. Mo ń sọ reality fún yín. Kò ní mọ ní pé, kò ní mọ wípé bóyá fi orí ibẹ̀ yẹn lẹ̀ lásán, kò ní ìwà tó fi lè bá wa gbé ìlú pàápàá, kò ní ìwà tó fi lè bá wa gbé ìlú pàápàá. Kíní kan tí mo fẹ́ kẹ́jẹ́ ká mọ̀ nìyẹn, pé bóyá ìwà kan ń bẹ lára ẹ̀ tó lè fi bá wa gbé ìlú. Ìwà tó wà lára Yunusa, wallahi tallahi, kì í ṣe ìwà tí ń fi bá yẹn gbé. Ó lè ṣeé ṣe lára rẹ̀ nílùú bòmíì tó ti ń bọ̀ bọ̀, lọ́dọ̀ wa kì í ṣe, torí tí ò bá tí kì í bá ṣe pé tí ìmáàmù tó ń ṣe ìwà tó ń wù ìwà láìtàlá, Yunusa ò lè lóúnjọ́ 3. Yóò ti rí nǹkan tó ń pè ní ìyà, yóò ti rí ihe. Kì í ṣe pé ìyà kékeré o, ìyà sàn-sàn ni. Yóò ti rí ìyà sàn-sàn yìí tí wọ́n gbá èèyàn ní ojú tó jóun, yóò yíbò báyìí, tó tún máa ṣe àdúrà fẹ́ni tó gbà òun ní ojú. Ó lè máa sọ pé ta ló tó bẹ́ẹ̀? Irọ́ ló ń pa. Àwọn kan tá ń wò pé a ti tọwọ́ bọ̀wé pa ò ní fagbára yọ ẹ́ kúrò ni. But a ó ṣe bí tàwọn wrestlers ní tí yóò gbé ọ sẹ́yìn báyìí, yóò gbé ọ sókè báyìí, tó bá gbé ọ sókè báyìí, yóò sọ ẹ̀yìn ni wàá mú wálẹ̀ lórí concrete.
Ẹ̀yìn yẹn ni wàá mú wálẹ̀ lẹ́yìn lórí concrete. Kìí ṣe concrete ibòmíì, concrete ibi mọ́sálásí náà ni. Ìjọ náà ni wàá ti ṣe bye bye sí mọ́sálásí ẹ̀ tó ní wo bẹ̀ mọ́. But àti already take vow, I ti make undertaking wípé we will never remove you forcefully, we will only remove you lawfully. Like I keep saying, owó àtagbára tẹ̀ ń nálé wa nílùú ló mú yín dìwò yìí. Tó bá ṣe wípé a bá ní 1% nǹkan tẹ́ ní lọ́wọ́ ní gbogbo yín làbá ti tì mọ́lé. I still repeat it, tá a bá ní 1% ntẹ̀ ń nálé wa lórí nílùú Ògbómọ̀ṣọ́, tá a bá ní lọ́wọ́, ẹ jẹ́ kí n tó repeat ẹ̀, tá a bá ní 1% ntẹ̀ ń nálé wa lórí, wàláhì á ti tì yín mọ́lé, torí gbogbo ntẹ̀ fi ń kọ́ àwọn èèyàn lónìí lónìí, nǹkan tẹ̀yìn gan ti lè lọ ẹ̀wọ̀n ti wà nílẹ̀, starting from ibi tẹ́ ń ti ń bá bọ̀, tẹ́ ẹ mọ̀ nǹkan tẹ́ ti ṣe nílùú, tẹ́ ẹ mọ̀ nǹkan tún ṣe lọ́wọ́lọ́wọ́. Tí mo bá ń bá yín sọ̀rọ̀, confirm ni, kìí sọ̀rọ̀ wípé lọ́kàbọ̀. Mo ń fẹ́ kẹ́nìkan jáde nínú wọn nígbà mo ti ń bá bọ̀ di sí i. Mo fẹ́ kẹ́nìkan nínú wọn kó wá challenge mi, kó gbé kámẹ́rà lé mi pẹ̀lú wọn jẹ́ ká mọ̀ sọ pé ọjọ́ báyìí tó sọ̀rọ̀ báyìí, kí ni evidence rẹ̀? Ọjọ́ báyìí tó sọ̀rọ̀ báyìí. But I'm not ready to give you all these evidences now. In tí o ti jẹ́ kí n ti mọ trigger, kí n mọ bọ́ǹbù kí ni kálẹ̀ káàkiri, we have court case. Ìbẹ̀lẹ̀ ti gbọ́ wìrìwìrì, wàláhì azim summa billahi lẹ́sìn ìbẹ̀lẹ̀ ti gbọ́ wìrìwìrì wìrìwìrì, ìbẹ̀lẹ̀ ti gbọ́. But the court case is just the only thing that has been there. That is why you see me not doing anything on WhatsApp as such. But prints, paper prints náà tún ń bọ̀. You think you can do anything on this line? Ẹ̀ ń waste time ara yín ni, torí mi ò fi bí ẹ ṣe pé báyà bí sọ pé báyà wọ́n fi subscribe pé please subscribe, please share, please make comment. Gbogbo àwọn ọmọ yẹn tán make comment níbẹ̀, ẹnikẹ́ni kò fún wọn lésì. Go and make your comment, say anything you really want to do. Mo extract ẹ̀. Mo rò pé àyè fún wọn lésì yẹn, wọ́n rò pé báyà mo kò mo ẹ̀ fi ń kọ́ bá àwọn ọ̀gá yín ni. We have case, court case with them. Mo ti extract ẹ̀, mo extract ẹ̀ jáde ní láti pé ká máa fi hàn àwọn èèyàn wípé àwọn tẹ́ ẹ rán wá, nǹkan tí wọ́n ń ṣe lórí platform ní kìí ṣe èèyàn kan, kìí ṣe méjì. Gbogbo irú èébú tí wọ́n ń bú, irú nǹkan tí wọ́n ń ṣe, tán sọ pé àwa ṣe deformation of character nìyẹn. Tí wọ́n lélẹ́yìí, they come on my platform, on my channel to come and abuse. Kéde ṣe bẹ̀yẹn nìkan, including other places tí wọ́n ti ń ṣe àǹtí extract ẹ̀ jáde. Ẹ máa bẹ́ẹ̀ bú. We never stop saying it and that will never shake us. Ẹ ti lọ rè gbé bàbá mi ní mọ́sálásí Jímọ̀ ṣé ẹ ti lọ rè hú sáré mọ́mọ́ mi náà tẹ́tí gbóhùn náà dìde. Ojú tì yín, ẹ tún rí bàbá gbé lọ Jímọ̀ yìí. Jímọ̀ Jímọ̀ lẹ̀ bá máa gbé wọn lọ, Jímọ̀ Jímọ̀ lẹ̀ bá máa gbé wọn lọ. I must be sincere with you. Gbogbo ẹni tẹ́ wà lẹ́yìn òde, ẹ̀dá kùtù lọ́la abẹ́yẹn lórúkọ Ọlọ́run bá whatsoever tẹ́ bá fẹ́ máa rò nípa pé báyà àwọn èèyàn tó wà nílé wọn ṣe kankan lórí nǹkan tó wà nílẹ̀, ẹ̀dá kùtù pé mo fẹ́ kẹ́ change mind yín lórí rẹ̀. A lot is going on, but pẹ̀lú nǹkan tí Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí wọ́n sọ jáde nísìn, máa fẹ́ kẹ́ lọ rí mọ̀ wípé a speedy action will come up, torí ó dàbẹ̀ ni pé a kind of forces ti bẹ̀rẹ̀ sí máa dìde nísìn láti pé àwọn èèyàn ti ń padà understand the Zubair Muhammad Taofeek wípé kìí ṣe pé ó fi ìfẹ́ nú kó fi ṣe nǹkan tó ń ṣe, kìí dẹ̀ ṣe pé bóyá ó jókòó ti nǹkan kan ni. Nígbà wọn ti fi ìmáàmù ààfin tán ti fi jẹ òde mélòó lẹ́yìn tí mò ń bá lọ, bóyá tí wọ́n ti ń jókòó tí mo ti bá ya fọ́tò kálẹ̀ káàkiri. Kábíyèsí gan mọ́ ẹ jẹ́ kábíyèsí láàfin ẹdín kí lọ́ọ́ rẹ jókòó mẹ́kí mo fẹ́ lọ ya fọ́tò, because I am focused, I know what I'm looking at. Ìlọsíwájú ìlú ní nǹkan tó jẹ mí lógún jù. So kò dìgbà ẹ máa fẹ́ ká yọ ọmọ mi ẹ rí fọ́tò tí mo yà. That is why most of my tapes, you hardly see me bring somebody picture. Ẹ jẹ́ kí n gbé fọ́tò eléyìí sí kí n fi advertise àwọn èèyàn tó pé káwọn èèyàn lè bá wò. No, it is only for the free mind àti ẹni tó bá jẹ́ olólùfẹ́ fún Ògbómọ̀ṣọ́ nìkan ló lè wò lónìí tó tún wò lọ́la, ipe kí la tó fẹ́ gbọ́ lọ́túnla, kí la wò láàárọ̀, kí la fẹ́ wò lọ́sàn, kí la fẹ́ wò lálẹ́. It is only olólùfẹ́ ìlú Ògbómọ̀ṣọ́, kọ́mọ̀jọ́mọ̀ Ògbómọ̀ṣọ́ gangan, àwọn olólùfẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ń bẹ gidi gan nìkan ni wọ́n lè wò. But if not, àwọn tó jẹ́ pé wọn ò nífẹ̀ẹ́ ìlú, tàbí tí wọ́n bá jẹ́ ọmọ àlè ìlú, tàbí pé wọ́n sọ ọmọ ìlú ọ̀hún gan, tó jẹ́ pé wọn ò wá dáadáa fún ìlú, tó jẹ́ pé ọ̀tọ̀ níṣẹ́ tí wọ́n ń ṣe, àwọn náà tó bá ti rí channel wa tó bá ti jáde, wọn ò tiẹ̀ níwulẹ̀ tí ìgbọ́ tó ti mọ̀ béèbú.
Because when you post something that is close to one hour, tẹ́ni tó bá fẹ́ view rẹ̀ tí ó mọ̀ tí one hour, ẹ wá post it after 10 minutes, èébú ti wà lábẹ́ rẹ̀. What does that mean? Daft, daft. Mo ṣí ọpọlọ wọn kan fi wọn kan sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. The message, not the messenger. But gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ fún yín, pẹ̀lú ògo Ọlọ́run, we are now on Channel TVs láti pé káwọn èèyàn kan wọn bẹ̀rẹ̀ sí máa rí wa. We are now advancing. Channel Television gan náà, wọ́n ti ṣetán láti pé they are ready to go more and more about us à ń parí rẹ̀ so that we will go more internationally than what we do. We just pray we are able to meet up the requirement. Ẹ padà rí, we want to make sure that àwọn international TV station yẹn bíi mẹ́rin á incorporate ara pẹ̀lú wọn. Wọ́n ti ń jọ ń sọ̀rọ̀ papọ̀ pẹ̀lú wọn pẹ̀lú YouTube láti pé kán lè bá tá a bá lè meet up nǹkan tí wọ́n ní kán ṣe. Ẹ ó rí wípé a ó fi hàn yín wípé níbí yìí ni ló wà. Ọlọ́run Ọba ló rán wa níṣẹ́, kì í ṣe pé iṣẹ́ àdájẹ́ là ń ṣe. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ayé ó túnbọ̀ rí yín kọjá bí a ṣe gbà lérò. Ọlá Nẹ́bí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ tí Yunusa tó sọ fún àwọn ààrẹ mùsùlùmí, Báṣọ̀run, aṣojú àtàwọn olórí ẹ̀sìn ìlú Ògbómọ̀ṣọ́, òun lẹ́ẹ̀rí nísìn. Tẹ́ bá wá rí tán, ẹ wà á rí ìmọ̀ràn tán fún wa lórí ọ̀rọ̀ yùn, òun náà ni ó tẹ̀lé. Ire o. Ọlọ́run bá yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀ Jímọ̀ láyé, and I'm wishing everybody a wonderful weekend. Yòókù tó darí àbí lóru. Salamu alaykum.
Wọn bí wọn ò bá gbà fún mi, ẹ̀yin ẹ má worry, kábíyèsí, ẹ fi wọn lẹ̀, èmi lọ̀gá wọn. Bí wọn ò bá ti gbà, ẹ fi wọn lẹ̀, Ọlọ́run dájọ́ láàrin wa, kò kan ẹ̀yin kábíyèsí, ẹ má jẹ́ wọn dá tìyín sí. Kábíyèsí, eléyìí tí mo fẹ́ sọ yìí, ó lè fọ́n ní sí yín torí pé àwọn kan wádọ̀ yín, wọ́n sọ pé àwọn ni leader mùsùlùmí Ògbómọ̀ṣọ́, àwọn lọ̀gá mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ẹnìkan nù wọ́n pe wọn ní ó pe rẹ̀ ní ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹnìkan pe rẹ̀ ní Baṣọ̀run mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹnìkan pe rẹ̀ láṣojú mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Kábíyèsí, ṣé bó ṣe lè wù kó yé èèyàn tó níwájú Pásítọ̀ Adébóyè, ṣó lè dọ̀gá Pásítọ̀ Adébóyè? Deacon, ẹ ṣáà ní deacon, ẹlẹ́dà àti deacon àtẹ́dà àti gbogbo wọn, ṣé wọ́n tó Pásítọ̀ Adébóyè? Tí wọn ò bá tó, kí ààrẹ dàgbà jù bá yẹn lọ nílọ́po méjì, kí Baṣọ̀run jù bẹ́ẹ̀ yẹn lọ, káṣojú jù bẹ́ẹ̀ lọ, àti gbogbo àwọn tó kù tí wọ́n ń kóra wọn wá dọ̀ yín. Èyí tí ò bá gbà kó tò sẹ́yìn mi dáadáa nù, wọn ò ní nírun torí mi lọ̀gá wọn. Mo rò pé tí ọmọlẹ́yìn mi ni wọ́n. Kábíyèsí, èmi ni number one leader of the Muslim community. Èmi ni number one leader. Tẹ́ ẹ bá ń wá leader Muslim community, tí n bá tí ì sí ń bẹ̀, àwọn tó kù ń ṣeré ni. Èmi lọ̀gá wọn, àtàrẹ o, àtàṣojú o. Ó dẹ́ ẹbí ààrẹ léèrè, ẹbí ààrẹ léèrè wípé ṣé ààrẹ tó bẹ́ẹ̀ kí wọ́n lọ sọ́dọ̀ bàbá Ìmáàmù Ìbàdàn wípé àwọn ni ọ̀gá Ìmáàmù Ògbómọ̀ṣọ́? Ẹbí wọn bóyá tó bẹ́ẹ̀. Wọ́n á láwọn ò lè ṣe bẹ́ẹ̀, àwọn náà ò tó bẹ́ẹ̀ kan ṣe bẹ́ẹ̀. Ó dáa, kábíyèsí, ìyẹn lè má clear sí yín dáadáa. Ẹni tó jẹ́ ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá, Edo and Delta, bàbá wa Daoud D Damak, ọmọ Ìbàdàn ni wọ́n. Wọn tó bẹ́ẹ̀ gbangba láti ń wì kán wá sọ pé àwọn ju ìmáàmù ilẹ̀ Ìbàdàn lọ, tó ń ti pé gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n jẹ́ lé lórí. Wọn ò ní ṣe bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀, kábíyèsí, ọmọlẹ́yìn mi làárẹ̀, Baṣọ̀run àtàṣojú. Tán bá wádọ̀ yín, ẹ lé wọn dànù. Wọ́n ń takò ọ̀gá wọn nìyẹn. Ó kàn dàbí kẹ́nìkan wádọ̀ yín kó máa takò Pásítọ̀ Adébóyè ní, ẹ lé dànù. Èmi la Adébóyè Ògbómọ̀ṣọ́ lórí Ìsìláàmù. Ẹ lé àwọn tí wọ́n ń dà yín láàmú dànù. Kábíyèsí, nínú táwọn èèyàn fi ń dà yín láàmú, òun ni pé wọ́n ń sọ fún yín pé ọba ló ní mọ́sálásí Ògbómọ̀ṣọ́. Nínú tó fi ń dà yín láàmú nìyẹn, pé ọba ló ní, ọba ló ní. Wọn ò parọ́, ṣùgbọ́n wọn ò sọ tó ń jòdòdó fún yín. Irọ́ tí wọn ò pa òun ni pé bá a bá rí mọ́sálásí kan ní ìsìn tán wá sọ pé.
Ẹrú ẹrú lẹrú a máa jẹ́. Ẹ di ẹrù fẹ́rú, ẹ jẹ́ kẹ́rú gbé ẹrù ẹ̀, torí pé ẹrú lẹrú a máa jẹ́. Ṣẹ́ni tẹ́ ẹ gbẹ́ lẹ́yìn tó fi ń gé yín jẹ, ẹrú ni. Ẹni tẹ́ ẹ yọ nínú ìṣẹ́ kí ìṣẹ́ bá a má pa, tó tún wá ń ṣe tánà di yín, ẹrú ni. Ẹni tẹ́ ẹ wò pé tiẹ̀ ti tán, ẹ wá wò, ẹ wá sọ dé èèyàn, ó wá tún wá àwọn ènìyàn bíi tiẹ̀ láti dẹ́mi légbodò, ẹrú ni. Ẹ ṣọ́ra fún gbogbo ẹni tẹ́ ẹ rí pé jẹ́rú o.
Ìṣẹ́ yìí jẹ́ kí wọ́n gbọ́n, ìṣẹ́ máa ń mú wọn ṣòro ni. Àmọ́ gbogbo àwọn èèyàn tó wà nú ọlá náà, ṣé bí wọ́n jẹ́rú rí? Àwọn gangan fúnra wọn, wọ́n bẹ adẹ́dàá kó yọ wọ́n nípò ẹrú ni. Tó bá ti wá mú ẹ kúrò nípò ẹrú, wàá wá sọ̀rọ̀ ẹ dọba, wàá máa ṣayé bó ṣe wù ẹ́, wàá máa ṣe àwọn ènìyàn bó ṣe wù ẹ́. Ó ti gbàgbé ńgbà tó wà nípò ẹrú ni. Ó dáa náà o, bóyá ká fẹrú lẹ̀kẹ́rú máa ṣẹrú lọ, kó máa gbẹ̀rù ẹ̀ lọ. Rárá, ṣe pẹ̀lẹ́rú. Ẹni o bá ti rí pápẹ̀rẹ̀ ẹrú ń bẹ lára rẹ̀, fílẹ̀ pẹ̀lẹ́rú ẹ̀ kó máa gbẹ̀rù ẹ̀ lọ. Èyí tó o bá lè ràn lọ́wọ́, ràn án lọ́wọ́ díẹ̀ ni o, torí pẹ́rú burú gidi gan. Tẹrú bá pẹ́ láàfin, a máa pariwo, a sì máa ṣe pé alájọbí á da. Ẹ̀fẹ̀rú lẹ̀fẹ̀rú, ẹ jẹ́ kó gbẹ̀rù ẹ̀. Ire.